Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ọ̀dẹ̀ òdùbí, àjíǹde àti ayọ̀ yóò mọ̀ jẹ́ fún wa o. Ọmọ Nàìjíríà, wọ́n ti gbé gbèsè wọlé fún yín o. Gbèsè tá a jẹ, Ọlọ́run má má jẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ́ padà san. Èmi náà ti mọ̀ gbogbo owó tí wọ́n ń yá lórílẹ̀‐èdè Nàìjíríà, tó lọ ń yá, tó lọ ń yá. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ti fẹ́ pín sí orí ọmọ Nàìjíríà? Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Wọ́n ní our national debt is shared among 230 million people. Only every Nigeria we have to pay ₦660,000. Ta ló sọ eléyìí? Salam ni o, Salam. Èpè ló máa gbà, oríire ò pé. Ó ní ṣe rí gbèsè wa tó bá pín sórí àwọn èèyàn 230 million. Ó ní tó bá jẹ́ pé ká wá ṣe calculation dáadáa, á jẹ́ pé orí kọ̀ọ̀kan á máa san gbèsè 660,000 naira. Èé, ìbéèrè mi ni pé ṣé àwa la yáwó ni? Ṣé àwa la pín owó fún ni? Ẹ jọ̀ọ́, ṣé ẹ pín ₦1 dọ́dọ̀ wa tẹ́ ẹ fi sọ pé ká máa san ₦660,000? Ta ló sọ eléyìí? Dr. bẹ́ẹ̀ ni o, public affairs analyst, ìyẹn Dr. Ibrahim Salam Saleh, òun ló sọ̀rọ̀. Dr. Ibrahim Saleh ó sọ̀rọ̀, ó ní lórí gbèsè tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí orílẹ̀‐èdè ti jẹ gbèsè yìí, ó ní ó lọ fáfáfá gan o, ṣùgbọ́n a ti pín gbèsè yìí náà sí ọgbọọgba èyí tí ó gbà rọ̀ wá lọ́rùn. Ó wá ní tá a bá pín lọ́gbọọgba, yóò jẹ́ pé gbogbo orílẹ̀‐èdè ọmọ Nàìjíríà, ó ní iye tẹ́ sọ gẹ́gẹ́ bí nǹkan tí ó sọ, gẹ́gẹ́ bí calculation ẹ̀. He noted that dividing the total debt by the country estimated population revealed the obligation that many citizens will struggle to understand. Ó ní ọ̀pọ̀lọpọ̀ rí òníyé o, wàá kàn déédéé rí i pé wọ́n yọ owó ẹ tàbí owó ẹ ò pé mọ́. Ọmọ ìyá mi, o ti ń san gbèsè inú owó ẹ nìyẹn o. Gbèsè tá a jẹ, wọ́n ti sọ pé tọ́ ẹ bá san, at least ẹ mọ̀ san ₦660,000. Bẹ́ẹ̀ ni I calculate simply. Ẹ̀gbọ́n, if the debt is shared among 230 million people, each person is indebted. Ṣé ẹ jẹ gbèsè, ẹ lọ yáwó ni? Wèrè tún sọ pé each person is indebted, hey, to about ₦660,000. Hey. Ask someone in a village how they will pay that. Hey, he says, stressing how unrealistic such a figure is for people who already struggle with basic needs. Ṣáwọn tó jẹ́ pé wọn ò rí tàárọ̀ jẹ lẹ́ni wọ́n mọ̀ sọ ₦660,000? Ìbéèrè mi ni pé ṣáwọn ló ní ẹ yáwó? Ṣáwọn ló ní kẹ́ ẹ yáwó? Wèrè tún bá tẹ̀síwájú o. Oníṣẹ́ ní bóun ṣe break ẹ̀ down yìí, ó illustrate how borrowing decision at the federal level eventually filter down to individuals who have little control over our economic planning or government spending. Ṣé àwọn èèyàn tí ò mọ bẹ́ẹ̀ ṣe ń dáwó, tẹ́ ṣe ń yáwó lọ́wọ́ fẹ́ máa sanwó? Ẹ̀wọ̀, ẹ̀jẹ̀ kọ́kọ́ gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ àkà ó sọ̀rọ̀, ó ní nígbà tẹ́ ẹ lọ yáwó, ṣé ẹ sọ fún mi? Ìgbà wo lẹ yáwó àbí mo tẹ̀lé yín? Tí ẹ bá fẹ́ ṣorí burúkú, ẹ má pín gbèsè dọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ nìkan ni Ọlọ́run ni ó máa fi ìyà jẹ àwọn olórí owó tó wò rí rárá rárá. Money wey I no chop, you don say you don see where person pay for money wey him no chop for Naija? Hey, ó ní ṣé èèyàn á máa san owó tí ò jẹ? So má jẹ́ tẹ̀ ó ti wá rí lórí Naija báyìí o. Hey, eléyìí wá ní as I dey hustle under rain, under sun, make I carry am give Naija government, make God no gree make e happen to me o. Ẹ̀gbọ́n tàbí o, ṣé owó tí mi ò jẹ ẹ̀ wá sọ pé kí n kàn déédéé wá san án? Bẹ́ẹ̀ ni Oyèwọlé Joseph ó ní ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Oh, very good to share the debt owned by Nigeria because Nigerians are part of you who stole borrowed money. Hey, hey.
Bẹ́ẹ̀ nìkan ni ẹ borrow mọ́ ẹ yá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, téèyàn bá fẹ́ pẹ́ láyé, ẹ wo, ẹ jẹ́ kó jẹ gbèsè káàkiri bíi ti Nàìjíríà. Tó bá jẹ́ lọ́dọ̀ ìyá Sùrájù, ìyá Bílíkì, bàbá Táyé, tó jẹ́ káàkiri, ó máa pẹ́ láyé, torí onígbèsè wọ́n máa máa gbàdúrà fún ni. Àwọn tó jẹ́ lówó gan ní gbàdúrà kó o kú. Wàá máa gbọ́, Ọlọ́run tiẹ̀ jẹ́ kẹ́ni yìí kó tètè wá fún mi lówó mi. Wọ́n ní gbàdúrà kó kú. So Nàìjíríà ti yáwó báyìí, wọ́n ti ní kí ẹ máa san o. Bẹ́ẹ̀ lélẹ̀ ni, why do leader think of this common man? Why do you leader think of this common man when it comes to repayment of debt? Ore, but you never think of us before when you borrow and embezzle the oversized amount of your own personal and family interest. Ó ní ó ṣe jẹ́ pé ìsìnlẹ̀ wa rántí èmi o, èmi ọmọ kékeré yìí, ó ṣe jẹ́ pé ìsìnlẹ̀ rántí mi. Nígbà tí ẹ wá fẹ́ san gbèsè lẹ wá rántí mi. Ṣé mo pẹ̀lú àwọn tó kówó yín jẹ ni, tó kówó jẹ, owó tẹ́ lọ yá tẹ́ ẹ̀ tún ti kó o jẹ? Bẹ́ẹ̀ lélẹ̀ ni, ẹ ní kú síbi táṣọ yín wá, ẹ wá lo ìró. Hey, and we are the one that spend the money. Are we the one? Ṣáwa la náwó yìí? Ẹ wò ó, Lawrence ní na Nigeria, na now Nigeria government just know say human be the greatest resources of Nigeria. Hey, dem no go use brain drill the human brain o. The human wey make life hard for us since the beginning, human dey struggle to live inside. Ó ní ìsìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ọmọ èèyàn ṣe kókó. Ẹ má jẹ́ tàn yín, a lówó sọ fún yín o, a ní kọ́bọ̀, a ní iye tá a máa sọ fún yín. Ẹgbọ́n kan tí eléyìí sọ bẹ́ẹ̀ lélẹ́yìí jẹ́ kó yé mi o. Ó ní tí France, British, Britain, France and US, Germany inclusive will allow Nigeria stolen money in their banks or custody without any condition attached, Nigeria citizen will be a millionaire. Hey. Ó ní àwọn tó ti gbà kọ́ máa kówó tó jí sí account wọn náà, ó yẹ kó bù wọ́n náà sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí ní àbórí tayí, èmi ò lówó sọ o. Ẹ wò ó, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí sí i. Eléyìí ní ẹni bá jẹ gbì ló kú gbì o. Let those who embezzle the money that lead us into the debt pay the debt o. Ṣìkìnà ẹni tó lọ yáwó, ẹni òun náà ni kó san gbèsè ẹ̀, kó kán àwa o. Ẹ gbé gbèsè lọ sí ilé onígbèsè. Ìjọba Nàìjíríà ti bínú o, wọ́n ti fẹ́ fi gbèsè pa wá. Wọ́n ti pín sórí èèyàn kọ̀ọ̀kan ₦660,000. Ẹ jọ̀ọ́, èyí tó wí ẹ bá ti pé kó máa send ẹ̀ sí federal government. Ẹ bá mi comment, ẹ like, ẹ share, ẹ subscribe. La fi sọ wípé ó dàbọ̀.